Daddy. Daddy.
No try am.
Abeg, Daddy.
No try am.
Give me last chance.
Somebody else.
Daddy, na abeg, give me last chance. Abeg, Daddy, abeg, give me last chance. Abeg. Abeg, I beg you with God.
Take am. I no know what is your problem. To call people's name correctly, you no fit do. And you go dey come say na you dey do am. They say na you dey enjoy. Na you dey wan dey see.
Abeg, sir.
Do am well.
Thank you, sir.
Do am well.
Okay, sir.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọ Ìgbò.
Daddy.
Ṣí ìwé àwọn olóríire sí April 23. Olóríire wo ló ń ṣe birthday níbẹ̀?
Ẹni tó kàn.
Ẹni tó kàn.
Àwọn náà ni.
Má ṣe mistake o.
Okay.
Níta ni?
Iglenia.
Iglena.
Na wetin dey there?
You know meaning of Iglena? Person go dey bear Iglena. Ara Spirogyra ni.
I think so.
Iglena, is it possible? Engineer. Engineer, engineer rèé.
Abeg.
ENG.
I don't know.
Engineer.
They put comma.
They put comma ló ṣe, ó yá, pè dáadáa.
Engineer.
Engineer.
Olùdíẹ̀.
Olùdíẹ̀ kẹ̀? Wetin be Olùdíẹ̀?
Olu dey dare am, maybe he wan fight am.
Maybe Olú dey dare am.
Àbọ̀lúmọ̀rọ̀.
Rárá, jẹ́ kó rí ẹ pé o, Olúzuma rock ni. Olùdíẹ̀ am ló Olùdíẹ̀ am.
I no get am.
Olùdáre rèé, ọmọ Ìgbò Olùdáre, ẹ wọlé.
Wà á kọ́ jẹ́ kí daddy gbógun jẹ́ lọ́jọ́ kan.
Daddy ẹ̀ wo ló ń gbógun jẹ? Lórí ọmọ tó lọ, lórí ọmọ Ìgbò ni màá ṣe rán lọ sọ́run àṣàǹtẹ̀.
Daddy, ó ti ń gbẹ̀mí gbóná.
Jẹ́ ń gbọ́ràn jẹ̀ wọ́n náà tó sọ sọ́ta pé ara àbólúmọ̀ rock ìkan ògbé kan.